Ọba yàtọ̀ sọba. Ọba mi ń lo lẹ̀kẹ̀, ń lo aṣọ Yorùbá tí èsì ìran wa tó yẹ pé Fúlàní ló bá ya rẹ̀ sùn. Àdéhùn wo lẹ tiẹ̀ mọ̀tá láàfin àtọlọ́hún ṣe inú ilé ni? Ẹlẹ́yìn àtàláàfin yìí náà jọ jókòó ń kọ̀rọ̀ rí, ó mẹ̀nà fi kíni ẹ̀yin gangan lalábòsí. Ẹ láwọn bàbá ní ọ̀bá láàfin sọ̀rọ̀ Ọlọ́run. Níjọ́ táyìn jọ wọlé tẹ́ fi jọ ya fọ́tò, ọ̀rọ̀ wo lẹ́yìn bá láàfin sọ́njọ́ náà? Ará òní tó bá ba sí àwọn tàná jẹ́, àwọn tọ̀lọ́ bá ṣe tiẹ̀ náà yóò ba ọtí bí tìran ó lẹ́ni tó máa ń dùn mọ́. Tẹ́yìn náà bá dàgbà tẹ tó lu bàbá nì, táwọn kan bá jáde ńgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ ìbànújẹ́ sí sára àwọn ọmọ yẹn ó gbà á. Lásìkò ìgbà tẹ́yìn ni wọ́n máa retí ìdùnnú lọ́dọ̀ ayé, ayé ọ̀tàrí àbùkù sí yín. Ẹ wàá wo bí ṣe máa ń rí. Tí kìnìún yẹn bá padà dé, ó lè jẹ́ pé ńgbà tí ò ní sí egun lára yín mọ́ lọ́wọ́ kẹsàn-án nìdé, kẹ má máa sunkún lórí bẹ́ẹ̀dì. Gbogbo àwọn ohun tẹ́ ẹ lè rí kẹ́ ṣe yẹn pátápátá porongodo, ẹ máa ṣe nítorí ọ̀la yín. Gbogbo tẹni tẹ́ fẹ́nu ò bá jẹ́ kàn lásìkò yìí, àwọn tọ̀la náà wà o. Nígbà tẹ́ egun yín ò ní lè mọ́, tẹ́ máa gbọ́rọ̀ bànújẹ́ nínú ilé ẹ̀sìn nílé fèsì. Ẹ káàsán, àkójọ méjì jọ mẹ́ta, gbogbo ilé ńkọ́, àdúrà yóò gbà, ojú ò ní tì yín. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ìkànnì Sojúlóore, ẹ kú àtijọ́ tijọ́ o. A ní dààmú lórí ara wa, wàhálà ò ní bá wa, ọ̀rọ̀ wa ò ní sú ẹlẹ́dàá wa. Kì í nira fún ahọ́n láti sun itọ́ jáde, kò ní nira fún wa láti gbé ayé rọ̀rùn. Ọ̀dà owó àwo kóró ààbò lóbìnrin rẹ̀. Bọ́dà ó bá ti fẹ́ máa dá kóró náà làbò obìnrin rẹ̀ máa bò láṣẹ Olódùmarè, àṣírí yín ò ní tú. Ẹ máa láìkí wa, ẹ sì máa bá wa ṣíà rẹ̀ káàkiri àgbáláyé. Kábíyèsí Ọlọ́run Olódùmarè. Gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀ kó fi tọlọ́run pẹ̀lú ẹ̀. Díá fún bàbá alábà oko, bàbá alábà ọkà, ọmọ aróko fẹ́yẹ jẹ́. Ǹjẹ́ bá dìrẹ́ ọmọ mi, ajúbà ṣẹ̀dá. Bá dìrẹ́ ọba mọ́ mi, ajúbà ṣẹ̀dá o. Ọlọ́run Olódùmarè, ìbà rẹ, ìbà gbogbo awo àgbáláyé, ìbà ẹ̀yin olúwo, ìbà ẹ̀yin àràbà, ìbà ẹ̀yin èèkàn táwọn òrìṣà ṣẹ́kùn sórí ilẹ̀ tá a fi ń rí pa wọn. Ikú bàbá wa Aláàfin Ọ̀yọ́, ikú tó ṣèyàn kàyéfì díẹ̀ ni. Ikú tèmi náà gbọ́ débi pé ńgbà mo jí tí mo bá wọn kinní yẹn, mo béèrè pé ẹ dákun, sáláàfin lè kú? Àwọn kan ní wọ́n àṣẹ sọ fún mi pé kò sẹ́ni tí ò ní kú, àmọ́ títóbi fọlọ́run. Kú bàbá Aláàfin tó bẹ́ẹ̀ dá bá rẹrù débi tí bàbá rù dé nu, ẹ̀dá ó sọ̀ lọ́jọ́ kan, yóò sì lọ jábọ̀ fún ẹlẹ́dàá rẹ̀ àtàwọn tí wọ́n ṣe é kùn. Iwájú tí bàbá kọjú dà, Ọlọ́run jẹ́ ó dà. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run má bà Ọ̀yọ́ jẹ́. Ọlọ́run má bà gbogbo àwọn Ọ̀yọ́ mèsì inú jẹ́. Ikú Aláàfin Ọ̀yọ́, Ọlọ́run má fi dalẹ̀ Yorùbá láàmú. Adẹ́dàá ayé aṣẹ̀dá ọ̀run má fi da òde Ọ̀yọ́ rú. Bí ó bá da òde Ọ̀yọ́ rú, Ọlọ́run má da gbogbo orílẹ̀-èdè àgbáyé rú, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run má dà wá láàmú. Ikú bàbá Aláàfin Ọ̀yọ́ ó ṣe wá ń kàyéfì díẹ̀. Ṣé rí nípa ètò ìsìnkú bàbá Aláàfin Ọ̀yọ́, oríṣiríṣi làwa náà ń gbọ́. Ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ṣé mọ̀ pé lè ṣẹ́bọ̀ lè ṣoògùn, bá a ṣe wálé ayé parí bẹ́ẹ̀ ló ní kálukú wá ò rí. Tẹ́ bá kíyèsí, ẹ rí pé kìí sùn nílẹ̀ tí ń wá, mo ní tí ì lọ́rọ̀. Ẹ mọ̀ pé ẹ tún ti wá lórí àwọn ọ̀rọ̀ kan, mo ní òkè tí ì. Nítorí pé àwọn nǹkan kan bẹ tèmi máa ń wò kémi ò tó sọ̀rọ̀. Kì í kàn ṣe pé àwọn ọ̀pọ̀lọpọ̀ máa gbé táyíwọ́ tó sábà ti débẹ̀, ó máa ń bínú, ó máa ń ṣe kíní, ó máa ń láwọn ọ̀rọ̀ kan tó máa ń bá bínú dé. Ó máa ń láwọn ọ̀rọ̀ kan tó máa ń ní ètò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn kan jáde, àwọn bàbá kan wọ́n ní torí pé àwọn mùsùlùmí bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ń kọ́kọ́ gbé wọn ní wọ́n lọ́ọ́ kírun sáláàfin la. Ok? Tó bá yẹ pé èmi oníṣẹ̀ṣe ni mí, mo sì ń sọ fọ́lọ́run pé èmi àtàwọn ọmọ mi dárò ọmọdọ́mọ n ò ní ṣẹ̀sìn mi yàtọ̀ sí ṣẹ̀ṣẹ̀. Mo sọ fọ́lọ́run bẹ́ẹ̀, mo sì mọ̀ pọ́lọ́run ọba mi ti ṣe bẹ́ẹ̀, yóò sì ṣe bẹ́ẹ̀ dọ́jú alẹ́. Àwọn mùsùlùmí tí wọ́n lọ́ọ́ kírun sáláàfin la, orí wọn pé Jà wọ́n tí ò lọ lọ. Even gbogbo Christianity tí ń bẹ ní Ọ̀yọ́ tí wọn ò lọ ọbẹ̀, wọ́n ní balẹ̀jọ́ níwájú Ọlọ́run Olódùmarè. Àwọn Christianity tí ò lọ, wọ́n ní balẹ̀jọ́ níwájú Olódùmarè. Ẹni tí ò ní balẹ̀jọ́ níwájú wọn lẹni tíjọ rẹ̀ ò bá déwájú Aláàfin rí láàyè, kó jàǹfààní kan sí kejì, kó gbẹ̀tọ́ kan sí kejì rí. Ṣẹ́rí mùsùlùmí wọ́n lọ kírun fáláàfin, ìyẹn ọ̀tọ̀. Christianity lọ ṣàdúrà fáláàfin, ìyẹn ọ̀tọ̀. Àlàyé ẹ̀rí lẹ́kùnrẹ́rẹ́. Mùsùlùmí kí máa ń fi Aláàfin Ọ̀yọ́ jẹ, Christianity kí máa ń fi Aláàfin Ọ̀yọ́ jẹ. Ṣùgbọ́n tá Aláàfin Ọ̀yọ́ tó bá ti dórí ipò, táwọn bàbá wa tí wọ́n jẹ́ Yorùbá, tí wọ́n jẹ́ ìṣẹ̀ṣe, tí wọ́n bá fa Aláàfin Ọ̀yọ́ joyè tán, mùsùlùmí ó lọ bẹ̀, wọ́n lò kí baba káàbọ̀ sórí ìtẹ́. Ìgbàgbọ́ ó lọ bẹ̀, wọ́n lọ kí baba, wọ́n lọ kí Aláàfin káàbọ̀ sórí ìtẹ́. Tọ́ba náà bá dàgbà tó ṣe dáadáa pẹ̀lú gbogbo wọn, tó bá fi jẹ́ pé nígbà tí ń bẹ ní ààyè wọ́n bá ń bá a lọ, kábíyèsí afẹ́sẹ̀ nǹkan báyìí, ó dá sí àwọn mùsùlùmí tí wọ́n sọ pé wọ́n lọ kírun sí Aláàfin la. Ǹjẹ́ ńgbà táláàfin ń bẹ láàyè rẹ̀, à kábíyèsí, ẹkùn kú afọ́bà bẹ́kùn ọ̀bá kú, ta ní débi òkú, ta ní débi ààyè ẹkùn? Gbogbo àwọn àfáà yìí ni wọ́n ní dáadáa tí wọ́n ti jọ ṣe pọ̀ rí àtàláàfin, tí wọ́n ní pé tó bá jẹ́ pé a jẹ́ pé ihun tí àwọn àfáà ń sọ fún wa wípé àwọn ń ṣe sókù la, irọ́ ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kí ń ṣe pé àdúrà ni wọ́n ń ṣe fókù o. Mùsùlùmí kí mùsùlùmí tún lè gbọ́ kí wọ́n sọ pé ọkùnrin yìí tún dé. Ihun tó bá wù yín kẹ́ wí, ihun tó bá wù oníkálukú ló máa ń sọ. Current affairs lè máa sọ, èmi sọ̀rọ̀ likeness. Tó ní sẹ̀sẹ̀ bá ṣe ohun tí ò bá yẹ kó ṣe, àá sọ̀rọ̀. Awalé ayé ni bó bá tẹ̀ ẹ́ jẹ́jẹ́ ó kú, bó tẹ̀ ẹ́ bámúbámú ó kú. Àgbàkú mo gbére nsèlè díákọ̀rùn mi là yọ ọba kújà yọ jẹ̀bi ikú ń bá sepá ikú láyé ara àgbàǹdà. Àwọn mùsùlùmí tí wọ́n lọ bẹ̀, wọ́n lọ yọ ìwọ tiwọn. Ṣé mùsùlùmí ìrun tó ń kí sókù la, ṣé bí wọ́n ń fa òkú lọ́lọ́run lọ́wọ́ ni? Tó ẹrú rẹ̀ nílẹ̀ yọ Ọlọ́run ó kùn wá àti ẹ̀. Ṣé bí ohun tán lọ sọ fáláàfin náà nìyí, ohun tí wọ́n sì ṣe fún gbogbo òkú nìyí. Tẹ́ bá ti ń di aláwọ̀ rábà ní àti iná torí ipa gbowó ni. Ẹ láforíjì tẹ́ lè ṣe fókù wájú Ọlọ́run. Dáadáa tó ṣe ńlé ayé, ìwọ̀n ọba ẹ̀sìn tó sìn ní ọba dọ́dọ̀ Ọlọ́run rẹ̀, kì í ṣe pàdúrà yín àbírùn tẹ́ kí sí la náà ni. Ṣùgbọ́n ọba ibi tí wọ́n wá ń bá bọ̀ yìí, wọ́n ti ń jẹ́ ká mọ̀ yìí pé àwọn ọmọ Oòduà nìkan, àwọn ọmọ Oòduà nìkan lọ́ba alẹ̀ Yorùbá. Gbogbo òlú míì tí èbá ti ṣe pé ara àwọn ọmọ Oòduà ni wọ́n sọba, baálẹ̀ ni wọ́n. Èyí tá a bá tún sọ lónìí, kí wọ́n tún mọ ẹni tí ó bá tún bú wa kó bú wa. Àmọ́ kí gbogbo àwọn olóòṣà tí ń bẹ lọ́yọ̀ọ́, ọ̀rọ̀ yín ò ní dàrú. Gbogbo ẹ̀yin babaláwo lágbàáyé, ẹ̀ ní ṣubú dẹrù yín nù lágbára Ọlọ́run Olódùmarè. Kristẹni Ọ̀yọ́ tí ọ̀lọ́ bí òkú Aláàfin, ẹ jẹ̀bi Ọlọ́run. Ṣebí gbàtà Aláàfin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń pè ebi ń wá ṣọ́ọ̀ṣì yín? Tẹ́ bá ní ihun tẹ́ gbà lọ́wọ́ rẹ̀, bẹ́ẹ̀ ń lọ bẹ̀. Tẹ́ bá ní ihun tẹ́ gbà, tẹ́ mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ mọ̀yàn débẹ̀, ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ bá ń ba yín gbà. Nígbà tá Aláàfin Ọ̀yọ́ kú, ẹ débẹ̀, ẹ lọ yọ̀wọ̀ tí yín náà. Ọlọ́run tẹ sáfẹ́fẹ́ rere, ẹ̀yin náà túká. Àwọn tí wọ́n lọ kí ọba káàbọ̀ sórí ìtẹ́, tọ́ba bá kú, ẹ̀tọ́ ni kí wọ́n lọ bẹ̀ kó ń kálukú sojúṣe wọn, wọ́n sì à ń do fà òkú Aláàfin láwọn oníṣẹ̀ṣe lọ́wọ́. Ọba yàtọ̀ sọ́ba o, ọba yàtọ̀ sọ́ba. Ọba mi ń lo lẹ̀kẹ̀, ń lo aṣọ Yorùbá tí èsì ìran wa tó yẹ pé Fúlàní ló bá ya rẹ̀ sùn. Ṣùgbọ́n Aláàfin, Ọ̀ọ̀ni, àwọn ọba Benin, àwọn ọba kan, ọmọ Odùduwà làwọn tí wọn ò gbọdọ̀ tàpá sí ṣẹ̀ṣe. Tẹ́ bá ti rọ́ba tí ń sọ pé tí ṣẹ̀ṣe báwo, ẹ filẹ̀, kìí sọmọ ọ̀dọ́ wa. Àwọn àdàlú, ẹ béèrè lọ́wọ́ àwọn ìyá tó bí wọn, wọ́n gbé wọn wọ̀lú yẹn ni. Ṣùgbọ́n níbi tí mo tún fẹ́ lọ ní ọ̀rọ̀ bẹ́ẹ̀rẹ̀ wa Saheed Shittu, bọ̀dá làwọn èèbó ń pè, ṣùgbọ́n bẹ́ẹ̀rẹ̀ wa nílẹ̀ Yorùbá, Àmàgbà láàrin ara wa torí ìmọ́jú orí wọn mọ́ tèmi náà.
Àwọn àfọ̀fọ̀ ló sin wọ́n, àwọn àfọ àdánù, àwọn àfọ àtọ́tọ́ ní kò yọnu Ọlọ́run, àwọn náà sin bàbá wa. Táyé wọn ò ní da, ọ̀run wọn á tún dojúrú. Ànábì wa Muhammad ǹjọ́ sin, ó sin irú òkú bẹ́ẹ̀, ó lọ kírun sí irú òkú bẹ́ẹ̀ rárá. Ẹ̀yin àfáà tẹ́lẹ̀ jẹgbẹ́, tẹ́lẹ̀ jẹ, ẹ lè jẹ napi, pampers ìgbẹ́ ọmọ ẹ lè jẹ torí owó kán ba lè rí yín bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́sẹ̀ alára gbá aṣọ lórí ibú ni yín. A máa rí mi nu yín pé ẹni ọlọ́ aṣọ lórí burúkú ni gbogbo púpọ̀ nu yín.
Good day, everyone. My name is Ayinde Alasoke. Here we produce any kind of asoke at wholesale and affordable prices, and we deliver throughout the world. What did I say? I said we deliver asoke to any part of the world. We produce for burial, wedding, birthday, and any kind of event that you want to do. Just get in touch with us. We produce your asoke for you at wholesale and affordable prices. You can follow us on Instagram, follow us and like us on Facebook. Also, you can message or call us on WhatsApp. Thank you very much, and God bless you. I love you. Mwah.
Bọ̀dá Saheed, Bọ̀dá Saheed, Bọ̀dá Saheed, téèyàn bá ru epo, téèyàn ru omi, tí oníbàtà bá kọjú dáyàn tí bá ń pèsè pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ènìyàn fẹ́ ní fọ́rọ̀ bí òsórí ẹni. Àlàmú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sọ fẹ́ni ní pé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìjà Ọlọ́run kẹ́ ń gbé e nì, àrònú dálẹ̀ tí yín lẹ̀ ń ṣe. Ìjà Ọlọ́run kẹ́ ń gbé e ní, àrònú dálẹ̀ tí yín lẹ̀ ń ṣe yẹn. Ẹni òfò lálàáfin wájú Ọlọ́run, ẹni ìyá lálàáfin wájú Ọlọ́run lẹ́nu yín. Kábíyèsí Ọlọ́run Olódùmarè. Ọ̀rọ̀ àtìrẹ́gùn rẹ̀, ọba Adéyẹrí Oṣùọlálé Ìyẹ̀dá ọmọ Wúrọ̀ọ́lá níṣẹ́yìn, lọ́dún tí wọ́n kọ́kọ́ jọ lọ Mẹ́kà àti Aláàfin Ọ̀yọ́, ọdún yẹn ni ọba Aláàfin Ọ̀yọ́ wọnú Kaaba. Ìgbà tí bàbá ó fi jáde nínú Kaaba, wọ́n ti kọ́ọ̀lù láti sẹ́yìn láìláì gbà ni wọ́n ti sọ f'Adéyẹrí lọ́hùn pé ẹ bímọ. Ọba Aláàfin Ọ̀yọ́ yìí wá sọ fún Wúràọlá pé ẹ bá mi sọmọ ní Ládéyẹmí, pẹ̀lú ògo lọ́dọ̀ Olódùmarè ọmọ yìí ní òdòrí àlééfà tàwa yìí. Ẹ béèrè lọ́dọ̀ àwọn tó bá mọ̀ tán. Inú Kàábà tẹ́yìn sẹ́ ń dúró lẹ́yìn Mùkàm Ibrahim lónìí yẹn, ńgbà tán ò tí ì bí yín nígbà náà, àwọn Aláàfin tí ń wọnú ilé yẹn, n ò tí àláwọ̀ yín láti wọnú Kàábà rí. Àdéhùn wo lẹ tiẹ̀ mọ̀tá láàfin àtọlọ́hun ṣe inú ilé ni? And then ẹ tún bú àwọn bàbá Àjàní Muyideen Bello. Èmi ò sọ pé ẹ ṣe bú wọn o, ọkọ̀ tó pa lọ́rin ọ̀fàjà rin lọ́lọ́rin o. Mi ò sọ pé ẹ ṣe bú wọn o, ṣùgbọ́n ẹ máa sọ nǹkan kan wípé ẹni tó bá ba sí àwọn tàná jẹ́, ará òní tó bá ba sí àwọn tàná jẹ́, àwọn tọ̀lọ́ ba ṣe tiẹ̀ náà jẹ́. Àṣẹlẹ̀ làbọ̀ wá bá o. Ẹ lọ́mọ Àjàní Muyideen Bello jáde ó ń sọ̀rọ̀ náà fún mi kọ́da ẹ̀ẹ́dẹ́kùn abiyamọ yóò bá ọ tìbítìrán, ó lẹ́ni tó máa ń dùn mọ́. Tẹ́yìn náà bá dàgbà tẹ tóru bàbá nì, táwọn kan bá jáde ńgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ ìbànújẹ́ sí sára àwọn ọmọ yẹn ó gbà á. Bàbá Muyideen Àjàní Bello àgbàlagbà ò ní sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ lọ sọ́hun tẹ́ ṣe ni òní ọ̀la ìgbà tá a lè sọ ẹ̀san rẹ̀ ó wà á. Ikunja hairan hairan jasak. Ọlọ́run ọba yóò dágbà ní padà sọ́dọ̀ ẹ̀yin náà.
Lásìkò ìgbà tẹ́yìn ni wọ́n máa retí ìdùnnú lọ́dọ̀ ayé, ayé ọ̀tàrí àbùkù sí yín, ẹ wàá wo bí ṣe máa ń rí. Lọ́dún kan báyìí, sọ́dún tó lọ́kọ́ yẹn, mo sọ̀rọ̀ bá bàbá Ádámù, èèyàn kó kọ́ mi, kì í ṣe pé wọ́n ń pè mí, ẹnìkan ń ṣe pé ènìyàn kó bà mí lẹ́rù. Ah, ṣe ń bínú jù. Ha, tọ́lọ́n bá ní kémi ní ọkọ́rù ilé ńláńlá báyìí láyé, ṣé mo bẹ lọ́hùn kẹ́nìkan fẹnu wo? Ó bà mí lẹ́rù. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ ńgbà nítorí pé ohun tí mo lè fi ṣépè fẹ́ lómi tí ó ya wèrè ńjọ́ náà ń bẹ lọ́wọ́ mi, ṣùgbọ́n mo mọ̀ yí pé ohun tí mo ṣe yẹn, èmi náà fẹ́ lọ́la, mo sáré bẹ̀bẹ̀. Bọ̀dá Saheed Shittu, ẹbí Alhaji Muyideen Bello àtàwọn bàbá tẹ̀sẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, tí kinní yẹn bá padà dé, ó lè jẹ́ pé ńgbà tí ò ní sí egun lára yín mọ́ lọ́wọ́n kẹsàn-án nìdé, kẹ́ má máa sunkún lórí bẹ́ẹ̀dì. Ọlọ́run ò ní pe tiyín lẹ́kún gbẹ̀yìn ayé yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Nípa ti bàbá Aláàfin, bẹ́ẹ̀ mi ó sì sọ nípa níní bàbá Aláàfin èèkàn ni. Ìbéèrè kan tẹ́mi fẹ́ bi bọ̀dá Saheed Shittu rèé o. Bàbá tó wọ ànábì Muhammad, bàbá ní kò ṣe Islam tó fi kú, ànábì ní kò ṣe láìlá, kò ṣe. Sànàbì kírun sí la tó fi gbé jù nù kòtò? Sànàbì ní kí wọ́n wọ́ òkú rẹ̀ sọnù? Àwọn ta ló sin bàbá ní? Tẹ́ bá ti mú tíra ní wá, tó a bá ti gbọ́. Tí Alukurani àbádìsí bá sọ̀rọ̀ débẹ̀ ni ẹ̀ nígbọ̀n kankan mímọ̀, wọn ò ní sọ mú. Ànábì pa àwọn olóòṣà gbà náà, bá mi kú ẹ wá sìn wọ́n bẹ́ẹ̀ ṣe máa sìn wọ́n. Àbí sànàbì wókù bàbá rẹ̀ jùnú ni àbókírun sí i la? Ẹni àwọn bàbá Muyideen Bello, àwọn kinní kan ń ò sọ fún bàbá yẹn, ebe yẹn àtàláàfin yìí náà jọ jókòó ń kọ̀rọ̀ rí, ó mẹ̀nà fi kinní ẹ̀yin gangan lalábòsí. Ẹ láwọn bàbá ní ọ̀bá láàfin sọ̀rọ̀ Ọlọ́run. Ńjọ́ táyìn jọ wọlé tẹ́ fi jọ ya fọ́tò, ọ̀rọ̀ wo lẹ́yìn bá láàfin sọ́njọ́ náà? Torí gbogbo àwọn àfáà tí wọ́n ń bu yín tí wọ́n ń ṣe kínní, àwọn ìwọ̀n ò gbé ọ̀rọ̀ yẹn sójú òsùn. Ńjọ́ tẹ́ jọ jókòó ní àwọn bàbá Muyideen ní ọ̀bá bàbá Aláàfin wọn ò bá sọ̀rọ̀ ẹ̀sìn, kọ́ńtíráàtì wọn ń gbà lọ́wọ́ rẹ̀. Níjọ́ tẹ́yìn jọ wọ bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wo lẹ́yìn jọ sọ? Ọ̀rọ̀ tí ọba ti wá níjà ẹnìkan pa á láriwo, ọ̀rọ̀ wo lẹ́jọ́ sọ? Ẹ̀yin náà ṣàṣìṣe Ọlọ́run ni tẹ́fíjọ wọlé, tẹ́fíjọ ya fọ́tò. Àbí sẹ́ńgbà tẹ́yìn lọ bẹ̀, ọ̀rọ̀ míì lẹ́ bá lọ ni? Tí ẹ bá ti sọ̀rọ̀ míì lẹ́ bá lọ, ó yẹ kọ́ yẹ pé yìí lẹ́ gba ọkàn Aláàfin lẹ́sọ̀ọ́ di Islam. Aláàfin tí ń já mẹ́ẹ̀dì, bàbá Aláàfin mùsùlùmí ni, bàbá Aláàfin mùsùlùmí ni. Ló fi máa ń jẹ́ pé gbogbo ohun tí ẹ̀yin ọba Olúwo ń ṣe pátápátá porongodo, àwo ò lè àní bólúwo mọ́, ẹ̀ṣẹ̀ ò padà wá. Bàbá wa Aláàfin náà ti kórìíra oníṣẹ̀ṣe lọ́yọ̀ọ́ rí. Mo máa ń sọ níbi gbogbo program mi, bàbá náà ti kórìíra rẹ̀ rí. Nígbà tó padà yá, bàbá náà mọ̀ pé àwọn alálẹ̀ lọ́lọ́run, àwọn ní àwọn kan tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá. Ẹni tí ó sì tí kú tí mọ orúkọ tí ó pa òun. Ẹ bá lọ Mọ̀kámọ́ Ibrahim, ẹ bá lọ Àràfá, ẹ bá lọ kínní, gbogbo àwọn ohun tẹ́ lè rí kẹ́ ṣe yẹn pátápátá porongodo, ẹ máa ṣe nítorí ọ̀la yín. Gbogbo tẹnitẹ́ fẹ́nu ìbàjẹ́ kàn lásìkò yìí, àwọn tọ̀la ní ọwà o. Nígbà tẹ́ egun yín ò ní lè mọ́, tẹ́ máa gbọ́rọ̀ bànújẹ́ nínú ilé ẹ̀sìn nílé fèsì. Ayé lọ́run wà o, ayé ni ọ̀run wà. Bàbá wa Àjàní Muyideen Bello, níjọ́ tí wọ́n lọ bí òkú Barrister, tí wọ́n ní gbogbo ọmọ tí wọ́n bá sọ igi rẹ̀ ọmọ àlè ní, bínú àwọn ọmọ ọjọ́ nìṣe bàjẹ́ nínú àwọn ọmọ Alhaji Muyideen náà ṣe ń bàjẹ́ lónìí pẹ́ sọ̀rọ̀ sí bàbá wọn ni. Ṣe ẹ̀rọ lọ́wọ́n ẹ̀sìn làwa fi tètè túbá níjọ́ táwa ṣe agboolé Ádámù. Ọlọ́run ọba láyé lọ́run wà. Bàbá wa kan, wọ́n ní wọ́n mọ̀ kan wá kọsẹ́ lọ́dọ̀ àwọn nígbà àwọn ọmọ nìdé, àwọn bá ní mo burú o, àlòkùn sọ́jà ni mí o, kọ́ ba lè mọ̀ pé mo burú. Wọn bá mú gi jáde fàfàfà, wọn ọmọ yẹn láìsẹ̀ bí ń ṣe náà nìní tó bá ṣẹ́ o. Wọn láwọn bá korun mọ́tò, àwọn bá ń lọ, àwọn fẹ́ẹ́ dádúgbò àwọn báyìí, lọmọ sọ́jà kékeré yìí bá bọ́ta lónìí, Mr Man bọ́ọ̀lẹ̀, lọ́ba di pàpàpàpà, lọ́ba kó fọ̀tí wá àwọn kí làwọn ṣe, kí làwọn ṣe? Àwọn èèyàn bá sáré dé, àwọn wá rò àwọn ní ọyẹ kọ́ náà mí, èmi náà ti na ẹni tí ọ̀sẹ̀ Gbogbo ohun tẹ́ ṣe ni Ọlọ́run ó dá padà wá. Ẹnìkan ò ní gbin àlùbọ́sà kọ́ ẹ̀fọ́, ń kálukú bá gbìn ní òwò. Ọlọ́run èkó mi ẹ̀sìn dàálé ẹran. Bẹ́ẹ̀rẹ̀ wa Saheed Shittu, àwọn nǹkan kan ilé tẹ̀ ń fi ọgbọ́n kọ́ fúnra lára yín lẹ wo. Ihun tẹ́ ń ṣe tẹ́ ẹ fi máa bú àwọn àáfàá lọrin, àwa mọ̀, èmi ò rí yín rí o. Ọlọ́run sì lè má jẹ́ káríra wa tá a fi lọ bọ́ Ọlọ́run tó dá gbogbo wa. Èmi ò rí yín rí o. Ṣùgbọ́n ohun tí máa bà yín nínú jẹ́ jù láyé ni pé kí ló dé tó fi jẹ́ pé gbogbo àwọn séwù kànrìnkànrìn tí wọ́n máa ń sọ láyé, kí ló dé tó fi jẹ́ pé Ìlọrin ni wọ́n ti wá? Nítorí pé ẹ gbọ́ nínú ìtàn pé òpó òsìláàmù tó dìde ńbàdàn ló ti bẹ̀rẹ̀. Ìhun tẹ́ ẹ fi máa ta kàwọn àfáà Ìlọrin ni. Ńgbọ́ Ọlọ́run wa mú yín tẹ́ wàá da ọgbọ ẹ̀rú. Òpó ẹyọ kan náà tí gbogbo àti Ìlọrin àti Ọ̀fà àti gbogbo wọn ń bẹ̀rù Muyideen Bello tó jẹ́ tẹ́yìn náà yẹ kẹ́ máa pọ́n pògò wa ń bàdàn nínú ẹ bá gbàsọ rẹ̀ múta gbangba lè bá fọ́ àyà. Ẹ̀rí sí Ọlọ́run, ẹ bá tún fọ́ àyà síbẹ̀ lórí. Ẹ lọ bẹ bàbá Muyideen Bello, bẹ́ẹ̀ lọ kọ̀rọ̀ tẹ́ lọ bẹ́ẹ̀. Àìmọye ẹni tó ti sọ̀rọ̀ sí bàbá rí. Àgbà ajá ò ní bá wọ jẹ́, àgbà ajá ò ní bá wọ jẹ́. Báwa náà bá sàwọn babaláwo ọ̀pọ̀lọpọ̀ á béèrè pé ọ̀dà ẹ pa wá ganran gan, ẹ lọ ṣàtúnṣe ń bẹ́ẹ̀, ẹ dákun, ẹ lọ ṣàtúnṣe. Ọlọ́run ò ní jẹ́ parẹ́ máyé la, ayé ò ní sọ pé ń gbà kan mọ́, torí tí àwọn tí ìbínú Ọlọ́run bá bẹ̀rẹ̀ ó lè má mọ lórí èèyàn. Gbà tọ́rọ̀ dá wa pàtàkì bàbá wa Ádámọ̀ yẹn, wọn ẹ̀rú kọ́kọ́ bà mí bẹ̀ ni pé bàbá ní kíní yóò ní fọwọ́ mú tọ́ bá lọ ya pẹ̀rẹ́, ó lè má mímì nìkan tí ó tún máa ṣẹlẹ̀ lórí àrọ́mọdọ́mọ. Ń wá kó tèmi ràn wọ́n torí pé inú mi ń dùn lónìí ń jábọ́ sọ̀rọ̀. Ìyẹn gbọ́dọ̀ ronú ọ̀la. Tẹ́ ẹ bá fi ń ro àná bí tẹ́ ń ti ń bọ̀, ẹ̀yin náà máa gbọ́rọ̀ tí wọ́n ń sọ, àwọn ọ̀rọ̀ tí ò dáa kẹ́dà ó máa gbọ́. Ẹ̀ níran ẹni rẹ̀ òbí yín kò dáa, báwo ló ṣe ń rí lára ti yín náà? Ẹ níran ẹni rẹ̀ òbí yín kíní ò ṣe, báwo ló ṣe ń rí lọ́kàn yín? Inú ẹ̀dá ò ní dùn. Torí náà abẹ̀yìn ẹ̀ lọ́ọ́ ṣàtúnṣe ń bẹ̀. Mo kí gbogbo babaláwo káàkiri àgbáláyé, ẹ kú àsẹ̀yìndé Aláàfin. Ẹ̀yin Ọ̀yọ́ mẹ́sìn, ọmọ kékeré kì í bá bàbá rẹ̀ sọ̀rọ̀ kí ó pàdé ọ̀rẹ́ dá o tó tó yín o. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ lọ́yọ́, abẹ̀yìn ẹni tẹ́ bá yàn sórí Aláàfin, ẹni tí ò ní takògo wa ni o, ẹni tí ò ní sọ pé ra lẹ́ ń ṣe ni o, ẹni tí ò ní ba àṣà Yorùbá jẹ́. Ẹ lọ gbọ́ ìtàn káàárọ̀ òjíire ló pa gbogbo wa pọ̀. Ọ̀yọ́ nìkan lọ́yọ́ ni Yorùbá ti bẹ̀rẹ̀. Ilé Ifẹ̀ tẹ́ ń wò ní káàárọ̀ òjíire ló pa wá pọ̀, lọ́yọ́ ni Yorùbá ti bẹ̀rẹ̀. Lọ́yọ́ tí wọ́n bá ń sọ̀rọ̀ Yorùbá, Ọ̀yọ́ ní jẹ́ Yorùbá. Ṣùgbọ́n káàárọ̀ ẹ̀jíire bí ló pa gbogbo wa pọ̀ là ń fi ń pera wa ní Yorùbá wa. Ìṣe tiwa sì gbọ́dọ̀ yàtọ̀. Tọ́ba ipa bá ní ká da aṣọ, tá a bá ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ó pín sí pele pele pele. Ọ̀rànmíyàn akíkanjú gbàjúre fáwọn eléyìí lálàdí ọ̀run wọn. Àwọn ni wọ́n mọ wàhálà tí wọ́n ṣe tí wọ́n tó fọ́n nǹkan Yorùbá kálẹ̀ kó tó di pa wọ́n fi kóra wa jọ pọ̀. Ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ ó bàjẹ́. Gbogbo ẹ̀yin babaláwo akínyín, ẹ̀yin oníṣàngó Ọ̀yọ́, lágbára Olódùmarè, Ṣàngó Olúkòso Àrẹ̀kújayé báńbí arígbọ́ tasẹ́gun ọ̀làkàkàrẹ́bẹ̀jà kò ní kọjú ìjàdá yín. Gbogbo ẹ̀yin ọmọ ọkọ ayé lálàdí Ọ̀yọ́, ẹ̀ ní ṣòfòfò ní ṣe yín. Gbogbo ẹ̀yin babaláwo tẹ́ dàrú mójú, tẹ́ sọ̀rọ̀ kẹyìn fáláàfin, ẹ̀ ní kú jàtijàti, ẹ rọ̀ ọmọ fẹ̀yìn lẹ̀ fún. Gbogbo ohun tí Adéyẹmí Lámídì tó dà lẹ̀, ìṣẹ̀dá ayé àti tòde ọ̀run ò ní sọ̀kò bànújẹ́ lù. Ẹ kú ọmọ ṣe, irú yín ò ní parun. Bíjì ń jàgùdù táfẹ́fẹ́ wógi légi, irú yín ò ní parun. Bí ọba sí irú yín ní nígbà tí wọ́n gbókò Aláàfin lẹ́yìn ṣe bí wọ́n lọ́ọ́ sí ni. Tí wọ́n bá sìnkú Aláàfin ilẹ̀ yìí, tí wọ́n bá jẹ́ pàáfàá ló bá gbé òkú Aláàfin lọ́jọ́ tó bá lọ sí ilẹ̀ Yorùbá bàjẹ́ nù ni, àṣà àti ṣe Yorùbá kú nìyí. Torí náà èmi kí gbogbo mùsùlùmí o, tá a bá tún sọ míì nísìnyẹn tún pé gbá kan àwo kan kòkó bàbá sásùn, ẹ̀yin náà gbọ́ ohun tọ́mọ yín ń sọ.
Tólúwo bá kú, sí wọn bí oníṣàngódà lẹ́nu rẹ̀? Bọ̀dá Saheed jẹ́jẹ́, Bọ̀dá Saheed jẹ́jẹ́. Ṣe rí odò tí bá ń dún gbùgbùgbùgbù, àwọn èèyàn máa ń ṣọ́ra láti rin inú rẹ̀ torí wọn ó rò pé ó lè gbé yẹn lọ. Ṣe rí odò tó bá dákẹ́, tó bá gbé yẹn, èyí ó mú ọkùnrin yóò sì gbé yẹn lọ. Báwọn ṣẹ̀ṣẹ̀ ti dákẹ́ ní, bí wọ́n ṣe dákẹ́ tẹ̀ ń wò wọ́n ní, tẹ́ ẹ bá padà sọ yìí tó dùn mọ́ wọn, wọ́n pa ní ògo yín. Ifá ní jẹ́ bẹ́ẹ̀, àṣẹ ọ̀rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́, àṣẹ ọ̀rọ̀ náà ní jẹ́ bẹ́ẹ̀. Táyé ò ní gbọ́ nǹkan kan pa yín mọ́. Ẹ lọ́ọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ́ọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run yóò dẹ́mi yín sí fáwọn ọmọ yín. Ọlọ́run ò ní fi ayé àti tòde ọ̀run jẹ́. Ṣùgbọ́n kẹ́ ẹ máa dúró sí lọ́wọ́ yín ní kọ́kọ́rọ́ àlùjánnà wà. Ẹ̀yin pa láàfin lẹ́ni òfò. Ẹ lọ ilẹ̀ lárúbáwá, ẹ lọ búrin bàbá àti yín. Ẹ̀yin lọ ilẹ̀ lárúbáwá, ẹ̀ ń gbógo ìlú onílùú ga. Ah, Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi tó ní ká fẹ́ràn orílẹ̀-èdè èèyàn, ká fẹ́ràn ìlú èèyàn, ń bẹ lára àbádà wájú Ọlọ́run. Anabi tó fẹ́ràn rẹ̀, tó tún fẹ́ràn èdè rẹ̀, tó lédè òun ni wọ́n máa sọ bí ọ̀gbẹ́ndì àlùkìyámọ̀, ó fi pọ́nrìn rẹ̀ lẹ́ni. Ǹjẹ́ gbogbo àwọn bàbá wa tó ti wá nìtọ́ bá dọ̀run, àwọn tí wọn ò kéwù náà, wọ́n bá gbé kinní sí wọn pé wọ́n máa ṣe wọ́n mọ̀ ọ̀rọ̀ búká. Irọ́ lẹ̀ ń pa fún wa. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, irọ́ tó funfun láúláú ní jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ànábì ó daṣọ àpọ́nlébòlù rẹ̀ àtàwọn olórí rẹ̀. Ẹ̀yin wá ṣetán, ẹ̀yin lọ sọ̀rọ̀ gbàùgbà, ẹ̀ ń sọ̀rọ̀ síran tiyín. Ẹ jókòó mẹ́, kọ́lọ́hún ká nàbí mọ́mọ́, kọ́lọ́hún ká ẹ wá ń sọ pé ní òfò lálàáfin. Ẹnu tèmi ò gbá láti sọ bẹ́ẹ̀ fẹ́yìn o. Ṣùgbọ́n ohun tẹ́ wí yẹn, tọ́lọ́hún bá dá a padà sọ́dọ̀ yín, yóò burú o. Tọ́lá Aláàfin ti kú, Aláàfin ò sì ṣòfò tó fi lọ́ọ́ bẹ́lẹ́dà rẹ̀. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń jí ni. Wàláì, bọ̀dá Saheed, òòrùn yín ò tí ì ta, torí ìgbà tó bá ràn tán. Sulaiman Farouk, ẹ wo bí tó bá dé. Àwọn ọmọ ọmọ fàtẹ́ lọ́ọ́ ta sí, ẹ wo bí wọ́n bá dé. Tí nǹkan bá ṣe yín bẹ́ẹ̀ ṣe wà ní iná lójú àwọn fámìlì yín, iná lójú àwọn fámìlì yín. Níbi àwọn ọmọ ọmọ bá dé nísìn, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Tí wọ́n bá fọwọ́ àwálẹ̀ tọ́jọ́ bá pẹ́, tí wọ́n tún lo 50 years sẹ́yìn wọ́n ti ń lò bọ̀, tí wọ́n bá kó ń bẹ́, ayé ó sin wọn lọ́rùn rẹ̀ ni. Ọmọ kékeré ara yín ni yín, ẹ má fẹ́rí gbègún. Bẹ́yìn ò sépè tí ò sí nǹkan kan, ewu ṣòro bájà. Bàbá dẹ́yìn, bàbá mú fútì sẹ́yìn, ẹ̀ẹ̀mẹ̀sán ló sọ fún mi pé ń jókòó lórí àga níjọ́ ọmọ lọ́bẹ̀. Ó sojú àwọn ọmọ yìí abẹ́ẹ̀kọ́, ẹ̀ẹ̀mẹ̀sán bàbá àní ẹ jókòó, ẹ jókòó lórí àga. Mo ní ìjókòó, ẹ ṣàjẹun wà lórí ìdọ̀bálẹ̀ báyìí. Mo mọ̀ pé mo ti kọ́ lulẹ̀ òǹlẹ̀. Báwo ni wọn ò ṣe ní wó tèmi náà? Àwọn babaláwo kan pé ọwọ́ àlọ́ bẹ̀bẹ̀ nítorí pé ẹ̀yin kẹ́ bá mi ṣe lé ayé mi. Tí ìdí bá bàjẹ́ tán, tó nídìí ní ọ̀dà. Àwọn tẹ́ ń rò nísìnyí, tẹ́ pé yìí ń ṣáájú, tẹ́ ń pé àwọn kan fowó tẹ̀lé yín pé Saheed máa ń so, torí ibú bá di ẹ̀ ní rí wọn. Tágbà kò bá ṣẹlẹ̀, ẹ̀ ní rẹ́ nìkan mọ́. Ọmọ yín àtìyàwó yín lẹ́ fìyà ayé jẹ, àwọn àbúrò yín lẹ́ fìyà ayé jẹ, àwọn ẹ̀gbọ́n yín tí wọ́n rí yín gẹ́gẹ́ bí ògo lẹ́ fìyà jẹ. Ọlọ́run ní dọ̀rọ̀ yín rú. Mo kí gbogbo oníṣẹ̀ṣe àgbáláyé. Ọ̀rẹ́ mi Adéfá, àrọ́wọ́ ti ń ràn pẹ̀lú ògo lọ́dọ̀ Olódùmarè. Ẹ̀ ní tẹ̀ ní tí gbogbo wa eriwo mọ̀lẹ́ gba mọ̀lẹ́, wọ́n gbé wa délé ògo lágbára Olódùmarè. Gbogbo aládàgbà ládògbò, akó àpọ́nlé Yorùbá, ẹ̀kú kẹ́sìn wa má bàjẹ́. Lèmi fi máa pé ìṣẹ̀ṣe lẹ̀sìn mi, ẹ̀sìn tọ́dọ̀ mi ní ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe lẹ̀sìn mi o, ẹ̀sìn tọ́dọ̀ mi ní ìṣẹ̀ṣe. Òun abínibí mi nìní kò lè parun. Gbígba èèyàn rẹ mọ́ká lọ gàràfà lọ́dún, èmi náà rè lè fẹ́ ìwọ̀n gòkè tàṣẹ o. Gbígba èèyàn rẹ mọ́ká lọ gàràfà lọ́dún, èmi náà rè lè fẹ́ ìwọ̀n gòkè tàṣẹ o. Gbígba èèyàn rẹ Jerusalem lọ wàrà tí Jésù dá, èmi náà rókè ọlọ́ta wàrà tí fádà. Gbígba èèyàn rẹ Jerusalem lọ wàrà tí Jésù dá o, èmi náà rókè ọlọ́ta wàrà tí fádà. Torí ṣẹ̀ṣẹ̀ lẹ́sìn mi, ẹ̀sìn tọ́dọ̀ mi ní ìṣẹ̀ṣe, ohun abínibí mi nìní kò lè parun. Ọlọ́run má balẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Ọlọ́run má jọ̀rọ̀ gbogbo wọ́n dàrú, má jà sìn sí ẹlẹ́dàá.
Wọlá títóbi lọ́dọ̀ Ọlọ́run, wọlá ìníkù rẹ̀, wọlá eriwó mọ́lẹ̀, wọlá àgbà mọ́lẹ̀, wọlá ìjẹ̀ǹdínlógún oródù, májáyé gbogbo wọ́ bàjẹ́, járí jẹ járí mu. Ọba wa, adẹ́dá wa, àwa ń fọ́sà wa bá ṣẹ̀dá wa, báwa káwọn awo wa tán ti lọ, báwa yọ níhùn sí wọn, báwa gbìpẹ́ wọn nípa gọrùn mi là nìkan jòkó sí títí dọjọ́ àgbéǹde wa. Ọba wa, àdẹ̀dá wa, àwa ń fòṣà wa bá ṣẹ̀dá wa, báwa káwọn awo tí wọ́n ti lọ, báwa yọ́nú sí wọn, báwa gbèpẹ́ wọn nípa gọ́rùn mi là nìkan jòkó sí títí dọjọ́ àgbéǹde wa. Mo pọ̀ bá wa, adẹ́dá wa, àwa ń fòṣà wa bá ṣẹ̀dá wa, má já wa náà ó pòfo, má já ròfo, má jágúnlẹ̀ síbi òfo. Ọba wa, adẹ́dá wa, àwa ń fòṣà wa bá ṣẹ̀dá, má já pòfo, má já ròfo, má jágúnlẹ̀ síbi òfo. Onífàwúrà mọ́kẹ́lá bọ́rú, bàbá pàgbọ́ agbára òòṣà mọ́kẹ́lá bọ́yẹ o, ajígbọ́tò òòṣà mọ́kẹ́lá bọ́ ṣiṣẹ́ ògbó àtọ́ asúre ìwòrìwò fún o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa like ẹ̀, tẹ́ ń bá wa love ẹ̀, tẹ́ ń bá wa like ẹ̀, tẹ́ ń bá wa send ẹ̀ káàkiri, adúpẹ́ o. Lágbára Ọlọ́run Olódùmarè, iná ò ní tán wo yín. Àwa kà ń bá yín ra data, ṣùgbọ́n ẹ̀ sì rò pé kí là ń wí. Ẹ̀ sì ń bá wa like sojú lóore, tẹ́ ẹ bá wa ń follow ẹ̀, tẹ́ ẹ sì ń bá wa share rẹ̀, lágbára Ọlọ́run, gbogbo ohun tí ń pa yín lẹ́kún lárí yé, ìṣẹ̀dá yín ó sọ ọ́ dẹ̀rín. Gbogbo ohun tí ń bà yín nú jẹ́, ìṣẹ̀dá yín ó sọ ọ́ dẹ̀rín. Gbogbo ohun tẹ́ ń rí tí ń dùn yín nú láyé, ẹ̀ ní sunkún lórí rẹ̀. Ẹ̀yin tẹ́ ń bẹ Nàìjíríà, ẹ̀yin tẹ́ ń bẹ diaspora, gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ káàkiri àgbáláyé, àjàjà ẹ̀yin ọmọ Yorùbá, ilé òní lè yán ọ̀nà òní náà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lájò, ẹ kórè wálé lágbára Olódùmarè. Eré tètè báyìí ńlágbára sákodò lọ́nà, ire yín tẹ wá lu àjò yóò sáré kò yín ni. Eré tètè lẹ́rìn ìbẹ̀jẹ́ sápàdé ọ̀bẹ láṣẹ Olódùmarè. Ayé ò ní mú yín, ẹ̀ ní ṣubú dànù lágbára Olódùmarè. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mówó, àgbà ní òní wọ ọbẹ̀. Tí mo bá lẹ̀ ní mo bẹ̀ ń rọ́ ni, ṣùgbọ́n Olódùmarè ó bu ọ̀pọ̀ di. Mo kì í yín o, yóò máa ṣe é ṣe fún yín lágbára Olódùmarè.
Good day, everyone. My name is Ayinde Alasoke. Here we produce any kind of aso-oke at wholesale and affordable prices, and we deliver throughout the world. What did I say? I said we deliver aso-oke to any part of the world. We produce for burial, wedding, birthday, and any kind of event that you want to do. Just get in touch with us. We produce your aso-oke for you at wholesale and affordable prices. You can follow us on Instagram, follow us and like us on Facebook. Also, you can message or call us on WhatsApp. Thank you very much and God bless you. I love you. Mwah.